Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Làṣẹ̀gùn, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Fọláṣadé ọmọ Kínní. A wà ní agboolé Murphy Àfọlábí ní ìpínlẹ̀ Ọ̀ṣun State, ní ìsàlẹ̀ Ọ̀ṣun.
Ẹ tí a bá ní kí a wo 8 days fìdá o Murphy Àfọlábí ni à ń ṣe lọ́wọ́ báyìí. Kí ni nǹkan tí ẹ lè sọ nípa olóògbé Murphy Àfọlábí ní kúkúrú, ní gbòǹgbò?
Murphy Àfọlábí jẹ́ ẹnìkan tí ó máa ń kó èèyàn mọ́ra. Àjàjà tó bá rí ìwọ òṣèré tó wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ó máa ń like irú ẹ̀dá bẹ́ẹ̀. Ó dẹ̀ máa ń ṣe, ó máa kò yà wá sọ́tọ̀ yìí pé àìkí ṣe star àbí ìran kan, ó máa mú wa gẹ́gẹ́ bí àbúrò, especially èmi. Látijọ́ tó ti mọ̀ pé ọmọ Olúwọlé Adédèjì Làṣẹ̀gùn ni mí, ló ti mú mi gẹ́gẹ́ bí ọmọ. Ó máa ń sọ fún mi pé ọmọ bàbá òun, ọmọ bàbá òun. Kò dẹ̀ sí location tó ti pàdé mi tí wọn kì í ṣe dáadáa fún mi. Wọ́n á ní òkè yá mọ̀ tó ní mọ́tò, mọ́tò wo ló fẹ́ gbé sí bá ní mi tí mi. Wọ́n á ní yá máa lọ ní mọ́tò, jẹ́ kí n gbé ẹ dó tẹ̀. Ìgbà míì wọ́n á fún mi lówó tí wọ́n bí mi ní location orí pélé tí ń ṣú. Ó wá ń bi mí léèrè pé báwo mo ṣe fẹ́ rìn. Mo wá ní màá gbé ọ̀kadà mi àtọmọṣẹ́ mi méjì lájọ wá. Wọ́n á ní à, okay, kémi máa sọ ní mọ́tò àwọn àtọmọṣẹ́ mi kan. Wọ́n wá bẹ ọ̀rẹ́ wọn kó bá mi gbé ọmọṣẹ́ mi kejì. Bá a ṣe dé hòtẹ́ẹ̀lì tó fẹ́ sùn lọ́jọ́ yẹn, wọ́n fún mi ní ₦5,000. Wọ́n ní ká fi gbé ọ̀kadà lọ sílé. Rírí tí mo rí wọn mọ nìyẹn. Lẹ́yìn ìjọ birthday wọn tí mo pè wọ́n, tí mo kí wọn happy birthday. Mo dẹ̀ ṣe kíní TikTok tán máa ń ṣe yẹn, mo post ẹ̀ sí wọn ní WhatsApp. Wọ́n dẹ̀ kí mi pé thank you, baby. Ọ̀rọ̀ àsọgbẹ̀yìn náà tí wọ́n nìyẹn. But ìgbà tí mo gbọ́ kú wọn, ó jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́. Torí pé ọ̀rọ̀ wọn dàbí igi tó tọ́ tí ò gbó nínú igbó ni. Kì í ṣe Murphy Àfọlábí ló yẹ kó kú nísìnyí, but a fẹ́ wọn, àmọ́ Ọlọ́run fẹ́ wọn jù wá lọ.
Ẹ ṣe púpọ̀, mummy wa. Tí a bá ní ká wo gbogbo nǹkan bó ṣe lọ báyìí sí, kí ni ìmọ̀ràn tí ẹ ní fún àwọn ọmọ olóòkú àti àdúrà fún ìkẹyìn fún òkú?
Kò sí nǹkan tá a fẹ́ sọ fáwọn ọmọ olóòkú ju wípé kí wọ́n pa ọkàn wọn pọ̀ lọ. Torí àràbà tó máa sọ wípé àràbà, àràbà ní Murphy. Ikú Murphy rinlẹ̀ ju ìgbà tí ó wà ní ayé lọ. Kò síbi tí àwọn èèyàn ti gbọ́ ikú Murphy. Ikú Murphy jẹ́ ikú tó jẹ́ wípé ó ní agbára. Bí ìgbà tí kábíyèsí ìlú kan bá kú, àwọn star tí ń kú nínú industry wa yìí, tó jẹ́ wípé ikú wọn ò rinlẹ̀ tó báyìí, tó tún ní star ju Murphy Àfọlábí lọ. Àwọn olóògbé lẹ́yìn kan rọ ọkàn tó wípé wọ́n ṣẹ́ wọn ní igi ẹ̀yìn ni wọ́n dẹ̀ kàn wọ́n lẹ́yìn ọ̀kan, ṣùgbọ́n a fẹ́ Murphy, Ọlọ́run fẹ́ jù wá lọ. Àdúrà tí màá kàn ṣe fún ni pé gbogbo àṣìṣe rẹ̀, k'Ọlọ́run bá mi pa mọ́, k'Ọlọ́run má jẹ́ ká ráyọ̀ kú mọ́ láàrin wa, k'Ọlọ́run má jẹ́ ká ráyọ̀ kú mọ́ nínú ìdílé Murphy Àfọlábí.
Ẹ ṣe púpọ̀. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn tó ń wò wá nílé.
Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Làṣẹ̀gùn, tí gbogbo èèyàn mọ̀ sí Fọláṣadé ọmọ Kínní.
Ẹ ṣe púpọ̀. Ẹ̀yin olùfẹ́ wa nílé, bó ṣe lọ náà ni ẹ ti gbọ́ yẹn níbi ọjọ́ kẹjọ Murphy Àfọlábí. Bó bá ń ṣe ń lọ, ẹ̀yin olùfẹ́ wa, ẹ máa bá wa ká lọ.